Báńkọ́lé ti jẹ́wọ́ o, èyí nìdí tí mo fi kun àlè mi bíi ẹran. Ọ̀gíní Báńkọ́lé, ìyẹn ọkùnrin ẹni ọdún 55 tọ́wọ́ tẹ̀ láìpẹ́ yìí lórí ọ̀rọ̀ ikú àlè rẹ̀ kan tí wọ́n porúkọ rẹ̀ ní Bọ́sẹ̀, ti ṣàlàyé ohun tó mọ̀ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ tí ọkùnrin tó ti fìgbà kan rí jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ sẹ́nẹ́tọ̀ ọ̀hún sọ nínú fọ́nrán fídíò kan èyí tí wọ́n ká sílẹ̀ lásìkò tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò ní tẹ̀sán, ó ní òun kọ́ lòun pa ìyàwó ilé ọ̀hún, àmọ́ ó gbà pé lóòótọ́ lòun fi ọ̀bẹ la ikùn rẹ̀ láti kó ìfun àtàwọn ẹ̀yà ara àlè rẹ̀ jáde lẹ́yìn tóun ti kọ́kọ́ da omi gbígbóná sí i lára. Nígbà tó ń ṣàlàyé lórí ipa tó kó lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, Báńkọ́lé ní: Adéwùsì Olúwa Báńkọ́lé Kọ́láwọlé lórúkọ mi, ọmọ bíbí ìlú Àkúrẹ́ ni mí, mo sì ń ṣe iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nílé ẹ̀kọ́ àwọn agbábọ́ọ̀lù kan. Bọ́sẹ̀ pè mí lọ́jọ́ Àbámẹ́ta Sátidé wípé òun fẹ́ ìrànlọ́wọ́ mi. Mi ò kúkú ṣẹ̀ṣẹ̀ máa ràn án lọ́wọ́ nítorí olólùfẹ́ mi àtijọ́ ni. Nígbà tó dé, mo lọ ra kóòkì méjì fún un. Kò tí ì mu ọtí ẹlẹ́rìndòdò yìí tó fi déédéé ṣubú lulẹ̀ lórí àga tó jókòó sí. Ohun àkọ́kọ́ tó wá sí mi lọ́kàn ni pé kí n da omi gbígbóná lé e lórí bóyá èyí yóò jẹ́ kó tají padà. Lẹ́yìn èyí ni mo fọ̀bẹ la inú rẹ̀ láti kó ìfun rẹ̀ jáde. Mi ò déédéé ṣe bẹ́ẹ̀, ẹ̀rù tó bà mí ló jẹ́ kí n ṣe ohun tí mo ṣe. Ẹjọ́ tí ọkùnrin yìí kọ́kọ́ rò rèé nígbà tí wọ́n ní kó sọ bí ọ̀rọ̀ ṣe jẹ́, bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ kò fẹ́ jọ ara wọn nígbà táwọn ọlọ́pàá tó ń fọ̀rọ̀ wá lẹ́nu wò bẹ̀rẹ̀ sí tàkótó ìbéèrè sí i. Ṣé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ gbọ́dọ̀ máa rántí àwọn tó mọ̀rọ̀ gbọ́? Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ bóyá omi gbígbóná ló yẹ kí wọ́n dà lé ẹni tí wọ́n bá rò pé ṣe ló dákú lórí ní ìbámu pẹ̀lú òye iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá tó ní òun ṣe, èsì tó fún wọn ni pé omi tútù lòun kọ́kọ́ lò, nígbà tí kò jí lòun padà lo omi gbígbóná. Wọ́n tún béèrè ìdí tó fi ní láti di ọwọ́ àti ẹsẹ̀ Bọ́sẹ̀ àti bí ẹni tí ẹ̀rù ń bà gẹ́gẹ́ bí àlàyé tó ṣe é ṣe lè láyà láti fi ọ̀bẹ la inú òkú àti ojú ara rẹ̀ láti kó àwọn ẹ̀yà ara rẹ̀ kan jáde. Ọkùnrin yìí kò rí ìdáhùn gidi kan lórí èyí. Ohun tó ṣàtẹnumọ́ ni pé ẹ̀rù bíbà lòun fi ṣe é. Ó ní òun ṣe bẹ́ẹ̀ kí òun fi ráàyè tọ́jú rẹ̀ títí tóun yóò fi lọ ju òkú náà síbì kan ni. Ìgbà tí wọ́n tún ní kó sọ̀rọ̀ lórí bí egbò tó wà níwájú orí, ẹnu àti ẹsẹ̀ rẹ̀ ṣe jẹ́, ó ní àwọn èèyàn olóògbé ni wọ́n dá àwọn egbò náà sóun lára látàrí lílù tí wọ́n lu òun nígbà tí wọ́n wọlé tí wọ́n sì rí òkú Bọ́sẹ̀. Àwọn agbófinró tún ní kí Báńkọ́lé ṣàlàyé lórí ibi tó ti ṣiṣẹ́ ibi náà àti ọ̀nà tó gbà ṣe é táwọn èèyàn kò fi fura sí i. Àlàyé tó ṣe lórí èyí ni pé ilé àwọn òbí òun tó wà lágbègbè Danjuma nílùú Àkúrẹ́ ló ti wá bá òun. Ó ní oníṣòwò làwọn òbí òun. Nǹkan bíi aago 9 àárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé lẹ́yìn táwọn òbí rẹ̀ ti lọ sọ́jà ló ní òun ṣiṣẹ́ ibi náà. Adarí àjọ tó ń rí sọ̀rọ̀ bọ́ọ̀lù gbígbá nípìnlẹ̀ Ondo, Ọ̀gbẹ́ni Henry Babatunde, nínú ọ̀rọ̀ tirẹ̀ ní kò sẹ́ni tó mọ Báńkọ́lé rárá gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá lábẹ́ àkóso òun. Ó ní gbogbo àwọn akọ́nimọ̀ọ́gbá tí òun mọ̀ lòun ti pè bóyá wọ́n mọ̀ ọ́, ṣùgbọ́n tí wọ́n ní ọkùnrin náà kì í ṣe ara àwọn. Olùṣeyẹ Ìyáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.